Ah, ìkúnlẹ̀ abiyamọ o, ìkúnlẹ̀ abiyamọ, kí ló dé? Ah, kí ló dé? Kí ló dé? Torí Ọlọ́run, torí Ọlọ́run, kí ló dé? Kí ni Queen Naomi rà nígbà yín gangan, torí Ọlọ́run? Ah, ẹ̀yin olólùfẹ́ mi, wọ́n mà tún carry out operation ẹlẹ́ẹ̀kejì, wọ́n mà tún carry out operation ẹlẹ́ẹ̀kejì. Nínú fídíò tí mo ṣe release, nurse ni wọ́n gbé iṣẹ́ fún. Wọ́n rí i pé àwọn ò sọ sí ìdí ń bẹ̀ yẹn. Ẹ jẹ́ mọ̀ wípé wọ́n tún wá dé ọgbà ẹ̀wọ̀n, wọ́n tún gbéṣẹ́ fún ọ̀gá wọ́dà ní ọgbà ẹ̀wọ̀n pé kán tó bá wọn gbẹ̀mí Naomi. Ah, kí ló wá dé? Kí ló dé? Ṣé bẹ́ẹ̀ ni Naomi ṣẹ́yìn tó tó ni? Ah, kábíyèsí, ṣé ẹ ti rí? Ẹ̀yin ọgán ni mo direct ọ̀rọ̀ sí. Mi ò torí adé rí fín o, mi ò torí adé sọ̀rọ̀ sí o. Ẹ jọ̀ọ́, tí n bá sọ̀rọ̀ tó bá ju ẹnu mi lọ, ẹ jọ̀ọ́, ẹ foríjì mi. Tí n bá sọ̀rọ̀ tó bá ju ẹnu mi lọ, ẹ foríjì mi. Tí n bá sọ̀rọ̀ tó bá ju làákàyè mi lọ, ẹ jọ̀ọ́, ẹ foríjì mi. Ṣé rí lórí ọ̀rọ̀ Queen Naomi, tí wọn kọ́ bá ṣe Queen Naomi, ọrùn yín ló wà o. Tí wọn kọ́ bá ṣe Queen Naomi, ọrùn yín ló wà o. Pẹ̀lú gbogbo agbára tẹ́ ẹ ní, pẹ̀lú gbogbo ipò tẹ́ ẹ ní, ẹ tún lè fi ràgà bo ìyá ọmọ yín. Tó bá jẹ́ wípé ńgbà tí nọ́ọ̀sì ti wá confess fún yín lẹ ti gbé ìgbésẹ̀ tó yẹ kẹ́ ẹ gbé ni, irú yìí tó tún lọ ṣẹlẹ̀ ní ọgbà ẹ̀wọ̀n yẹn kò tún ní ṣẹlẹ̀. Ah, ká kí bàbá ọba, ká kí bàbá ọba. Bàbá ọba, mo gbóṣùbà fún yín, mo gbóṣùbà fún yín. Ṣé rí, ńgbà míì ó máa ń dáa kéèyàn máa fetí sí àbòsí ńgbà míì, ó máa ń dáa kéèyàn máa fetí sí èké ńgbà míì, ó dẹ̀ máa ń dáa kéèyàn máa kẹ́tí sílẹ̀ ńgbà míì, torí ńgbà míì wà tó yẹ pé gbogbo ọ̀rọ̀ téèyàn bá ń gbọ́ náà kọ́ ni ọ̀rọ̀ àbòsí ńgbà míì, òtítọ́ ọ̀rọ̀ máa ń jáde ńbẹ̀. Èmi mọ̀ wípé ààfin ni bàbá ọba ti gbọ́ information yẹn kó tó di wípé wọ́n lọ sí Agodi ní ọgbà ẹ̀wọ̀n, torí a gbọ́ wípé bàbá ọba àwọn náà lọ sí Agodi ní ọgbà ẹ̀wọ̀n tí wọ́n lọ ṣe ìwádìí. Kí ni ìwádìí tí wọ́n lọ ṣe? Bá a ṣe gbọ́ nìyẹn pé wọ́n tún gbowó fún ìkan nínú àwọn ọ̀gá wọ́dà. Èlò náà, èlò lówó ọ̀hún? 200,000 náà again. Ẹ fún nọ́ọ̀sì ní 250 pẹ̀lú $50 àbí $100 dẹ̀nà tó tán fún pẹ̀lú yẹn ni. Bẹ́ẹ̀ ni ẹ̀mí Naomi ṣe cheap tó níbi táwọn míì ti ń fi 10 million, 20M tó fi ń gbẹ̀mí èèyàn. Ẹ̀yin àṣẹ ẹ̀ tí ẹ̀ lówó, àṣẹ ẹ̀ tí ẹ̀ lówó. 200,000 ni wọ́n gbé fún ọ̀gá wọ́dà. Ẹ máa gbọ́ o, wọ́n gbé 200,000 fún ọ̀gá wọ́dà. Ọ̀gá wọ́dà wá fún ọmọọṣẹ́ ẹ̀ ní 50. Ó yá, ìwọ gba 50, ó yá, lọ parí iṣẹ́. Ọmọọṣẹ́ bá sọ pé òun ò lè ṣe, ibi tíjà ti bẹ́lẹ̀ nìyẹn. Ọmọọṣẹ́ sọ pé òun ò lè ṣe, ibi tíjà ti bẹ́lẹ̀ nìyẹn. But báwo ni bàbá ọba ṣe get to know that inú ọgbà ẹ̀wọ̀n ni wọ́n ti fẹ́ parí iṣẹ́ yìí? Ó possible kó jẹ́ pé àwọn olórí yẹn náà ni wọ́n ń discuss ẹ̀ láàrin ara wọn kó tó di pé bàbá ọba, bàbá ọba, bàbá ọba, bàbá Ọọ̀ni of Ifẹ̀, Ọ̀jájá number 2, bàbá wọn náà wá gbọ́, àwọn náà gbéra, ó di Agodi prison. Wọ́n bá lọ bẹ ibẹ̀ wò, ibẹ̀ náà ti fọ́gbà yànga. Ká má fọ̀rọ̀ gùn, àṣírí bá tú. Wọ́n ti arrest ọ̀gá wọ́dà yẹn o, wọ́n ti arrest ọ̀gá wọ́dà yẹn o. To be surprised, ṣé kò yẹ kán arrest àwọn olórí tó ṣiṣẹ́ yẹn náà? Ṣé kò yẹ kán arrest àwọn olórí tó ṣiṣẹ́ yẹn náà? Ẹ̀yin lólùfẹ́ mi, mo sọ nínú fídíò tó kọjá òun, mo ṣe sọ wípé tí Queen Naomi bá kú, ọrùn kábíyèsí ló wà. Tọ́rọ̀ tí mo sọ bá jẹnu mi lọ, bàbá, ẹ foríjì mi, torí tó bá jẹ́ pé ẹ ti gbé ìgbésẹ̀ tó tọ́ àti tó yẹ nígbà tí nọ́ọ̀sì ti wá tú àṣírí, kódà wọn ò tún nílé tún pètèpèrò míì.
Láti tún lọ tún trace ẹ̀ lọ sínú ọgbà ẹ̀wọ̀n. Wọn ò succeed ní hospital, Ọlọ́run ò tún jẹ́ kó succeed ní ọgbà ẹ̀wọ̀n. Ah, ẹ̀yin lólùfẹ́ mi, ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín, ẹ bá mi share fídíò yìí. Ẹ jẹ́ kí fídíò yìí rìn, ẹ jẹ́ kí gbogbo àwọn ọmọ Nàìjà gbọ́, ẹ jẹ́ kí gbogbo ọmọ Nàìjà gbọ́ àṣírí tó tú yìí, ẹ jẹ́ kí wọ́n gbọ́. Tí nǹkan kan bá ti ṣe Queen Naomi, kí gbogbo wa lè mọ ibi tí iná ti jó wá. Ẹ jọ̀ọ́, ẹ bá mi share fídíò yìí, kẹ́ẹ̀dẹ̀ bá mi subscribe. Gbogbo ẹ̀yin tẹ́ subscribe, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ̀yin tẹ́ ti subscribe, ẹ̀yin náà subscribe. Ẹ jẹ́ ká jọ máa jẹ̀gbádùn ètò yìí. Ṣé ẹ ti rí i pé all this information are fantastic information, are good information? Gbogbo àwọn nǹkan tó yẹ ká máa monitor lélẹ́yìí. If not so, ah, Queen Naomi, ah, mo ṣe mọ Ọlọ́run tó ń sìn ni. Ah, Ọlọ́run tó ń sìn ó dúró tiẹ̀. Ọlọ́run tó ń sìn ò padà lẹ́yìn ẹ, kò dẹ̀ ní padà lẹ́yìn ẹ lórúkọ Jésù. Ah, Ọlọ́run gidi ló ń sìn o. Ọlọ́run tó yọ ẹ́ lọ́sípítù, ó tún yọ ẹ́ ní Agodi ní ọgbà ẹ̀wọ̀n. Ah, no, no, kò sọ́tà tó lè rí ẹgbẹ́ ṣe mọ́. Ẹ wo bọ́n ṣe fẹ́ silent woman yìí. Ta ló mọ̀ bóyá tó bá silent woman yìí tán, the next thing, Oríyọmí ló kàn? Ta ló mọ̀? Ah, àṣírí yín ti tú. Kábíyèsí, tẹ́ ẹ bá gbégbèsè lórí eléyìí, tẹ́ ẹ bá gbégbèsè lórí eléyìí, ẹ wá sọ pé ẹ̀yin ọmọbìnrin àfi ẹ kàn ń dojú tì mí, ẹ kàn ń dé. Ah ah, kábíyèsí, sọ̀rọ̀ lẹ́ ń sọ yìí ṣá, sọ̀rọ̀ lẹ́ ń sọ yìí ṣá. Wọ́n ń borúkọ yín jẹ́ lélẹ́yìí, wọ́n ń bà yín lójú jẹ́ ni, wọ́n ń tẹ ojú yín mọ́lẹ̀ ni. Irú àwọn olórí yìí ò yẹ láàfin. Ah, kábíyèsí, ọba nìyí, ẹ bá lórí ohun gbogbo, ẹ bá lórí ohun gbogbo. Kábíyèsí, irú àwọn obìnrin yìí, wọn ò yẹ láàfin, wọn ò yẹ lẹ́ni tó yẹ kó máa bá yín gbélé. Irú àwọn eléyìí gan lè ṣokùnfà ikú yín, irú àwọn eléyìí gan lè ṣokùnfà ẹ̀mí yín kó kúrú. Irú àwọn obìnrin báyìí kò yẹ kó máa bá yín gbàfin. Agodi ló yẹ kó máa gbé. Àwọn Naomi tí wọn àwọn kọ́nà gbẹ̀mí èèyàn, wọ́n fẹ́ ṣoore ní àwọn náà mú sí fún ẹ̀sùn pànìyàn sì ní Agodi. Àwọn tó wá dìídì gbowó fún yàn, tó wá bẹ̀yàn lọ́wọ́ ẹ̀ pé kán kán. Kábíyèsí, ẹ̀dẹ̀ sì ń jẹ́ kí wọ́n obìnrin bẹ́ẹ̀ máa bá yín gbàfin. Irú àwọn obìnrin bẹ́ẹ̀ ò yẹ láàfin o. Ẹ̀yin lólùfẹ́ mi, àbẹ́ẹ̀ ní kí ni mo sọ? Ẹ̀yin náà ẹ bá mi fèrè ọkàn yẹn hàn lábẹ́ comment section. Ẹ jọ, ṣé àsìkò tá a wà yìí, àsìkò tó yẹ pé ó yẹ ká máa mọ èrò ọkàn ní kálukú ni. Ẹ jọ, ẹ fèrè ọkàn yín hàn. Ṣé obìnrin bẹ́ẹ̀ ṣó sì yẹ láàfin? Amúkáwí tán, wọ́n ní Naomi sákò láàfin. Kò ṣe ní sákò. Ara nǹkan tó mú sákò láàfin náà lélẹ́yìí, ara nǹkan tó mú tó fi sákò láàfin náà lélẹ́yìí. Ẹ rí mú lọ hospital, ẹ tó wá dé ọgbà ẹ̀wọ̀n. Kí ló dé? Kí ló gbà lọ́wọ́ yín? Ó sá ti fi àfínlẹ̀ fún yín. Ah, kábíyèsí, ẹ wá nǹkan ṣe sọ̀rọ̀ yìí o, ẹ wá nǹkan ṣe sọ̀rọ̀ yìí o. Ẹ̀yin lólùfẹ́ mi, ẹ jọ̀ọ́, mo tún bẹ̀ yín lẹ́ẹ̀kan sí i, ẹ bá mi share fídíò yìí, ẹ jẹ́ kí fídíò yìí go viral, kí gbogbo àwọn èèyàn kan lè jàǹfààní ẹ̀. Ó ṣeé ṣe káwọn kan ti gbọ́, fine, but fáǹfààní àwọn tí wọn ò tí gbọ́, ẹ jẹ́ kí fídíò yìí, ẹ jọ̀ọ́, ẹ̀bẹ̀ ni mo bẹ̀ yín. Ṣé rí, tẹ́ ẹ bá share ẹ̀, èmi kọ́ lẹ ṣe fún, ẹ ṣe fún Queen Naomi, ẹ ṣe fún Oríyọmí, ẹ ṣe fún gbogbo ọmọ Nàìjíríà. Kí wẹ́ẹ̀ máa bá tún ṣẹlẹ̀ mọ́. Kò yẹ ká máa bo àṣírí ìkà, kò yẹ ká máa bo àṣírí apani, ó yẹ ká máa tó àṣírí wọn ni. Torí tá a bá ń bò wọ́n, wọ́n á tún ṣe ìtọ́jú bẹ́ẹ̀ lọ. Ọmọ tálámọ̀ tó tún máa tún ṣèmí fún tí Queen Naomi láàrin yìí sí, tálámọ̀ tó tún máa tún ṣèmí fún. Tẹ́ ẹ bá tún gbàgbé náà lórí Justice for Mohbad, bó ṣe ń fi kú wá Yomi Fábíyì káàkiri náà nìyẹn. Tẹ́ ẹ bá gbàgbé, Yomi Fábíyì náà ó escape ikú alákọ̀ọ́kọ́, ó tún ti escape ikú ẹlẹ́ẹ̀kejì báyìí sí. Exactly, òun àti Queen Naomi, the same category ni wọ́n jọ wà báyìí sí. Kí ló dé? Ọlọ́run tó yọ Queen Naomi, ah, á túbọ̀ dúró tì yín, á dúró tì ẹ́, á dúró torí Yomi. Mo ṣe mọ̀ pé Ọlọ́run gidi ló ń sìn ni. Mo ṣe mọ̀ pé Ọlọ́run tòótọ́ òun ló ń sìn, tó Ọlọ́run ló ń yọ ẹ́, kò ń ṣagbára ẹ, Ọlọ́run ló ń yọ ẹ́. Kábíyèsí, ẹ wá nǹkan ṣe sọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. A ò ní rí jù báyìí lọ lórí ọ̀rọ̀ Queen Naomi àti ọ̀gá wọ́dà tó fẹ́ gbẹ̀mí ẹ̀. Ẹ jọ, ẹ bá mi share fídíò yìí, kẹ́lẹ́ bá mi subscribe sílẹ̀ ilé Global TV lórí YouTube, bákan náà lórí Facebook, ẹ bá mi subscribe. Tí n bá tún gbọ́ any information lórí ọ̀rọ̀ Queen Naomi, Oríyọmí or Mohbad, justice for any information tí n bá ti rí pé máa wúlò fẹ́yìn olólùfẹ́ mi, mi ò ní hesitate láti mú wá fún yín. Mo tún padà bọ̀. Ire o, ẹ stay blessed.